Buhari ní kì í ṣe Tinubu ló fa ìbàjẹ́ ní Nàìjíríà, Sunday Igboho. Ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá ní Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho ti ṣàpèjúwe pé Ààrẹ Bọ́lá Tinubu kọ́ ni ó fa ìbàjẹ́ àti ìnira tó ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń sọ. Bí a ti mọ̀ wípé Tinubu, ẹni tí wọ́n búra fún nínú oṣù karùn-ún ọdún 2023, tó ṣe ìkéde ìdádúró owó ìrànwọ́ orí epo bẹntiróòlù lákòókò tí ó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ nígbà àkọ́kọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ, èyí tó ti fa ìdíyelé owó epo pẹ̀lú ètò ọrọ̀ ajé tó ń ṣe ségesège. Nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ààfin ọba ìlú Ìgbòho nípínlẹ̀ Ọ̀yọ́ lánàá ọjọ́ Ẹtì, Adéyẹmọ tó ń ṣe Sunday Ìgbòho sọ pé àwọn kan gbàgbọ́ pé Tinubu ló ń ba ìlú jẹ́, kì í ṣe Tinubu. Nígbà tí Buhari wà ní ìjọba, mo pariwo pé kí àwa Yorùbá ká wà ní ìṣọ̀kan, kí a sì gbára wa sílẹ̀ kúrò nínú oko ẹrú, nítorí tí Buhari kò ní èrò rere fún wa. Ó tẹ̀síwájú náà ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kan sọ pé ohun tí òun fẹ́ jẹ ni òun wá. Buhari ti wá ba Nàìjíríà jẹ́ tán, ó wá fà lé Tinubu lọ́wọ́ láti máa bá yí. Ó sọ síwájú pé oṣù 6 ní Tinubu lò ní ọ́fíìsì, àwa ń ṣépè, kí ni ohun tó ṣe? Ó ní bó tilẹ̀ jẹ́ wípé Buhari nígbà tó fi wà lórí àlééfà, ó rán àwọn ológun àti ọ̀tẹlẹ̀múyẹ́ DSS láti wá mú òun látàrí ohun tí mo sọ wípé a kì í ṣe ẹrú fún àwọn Fúlàní. Ní ìparí ọ̀rọ̀ rẹ̀, ó ní Fúlàní kò lè dènà àwọn bàbá àti ìyá wa láti lọ sí oko wọn. Fúlàní kò gbóyà láti ṣe bẹ́ẹ̀ nítorí tí mo ti padà dé pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ, kì í ṣe ti ènìyàn. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé èmi gbé ọkàn lé agbára tí Ọlọ́run fi dá ilé ayé. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.